أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. وصلى الله على عين الرحمة الربانية محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله صلاة تعرفنا بأياه. Mo kí Ọlọ́run látara ẹnìkọ̀ọ̀kan wa, sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́run ọba kó mọ́ṣáì wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. A kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Gẹ́gẹ́ bí a ti ṣe ń wí bọ̀ nínú àwọn àlàyé tá a ti ṣe síwájú, Ọlọ́run ò dá ẹni tí kì í rẹ̀. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a gbọ́dọ̀ mọ fúnra wa ní ìsinmi torí pé ká lè bá a mọ reflect, that is, ká lè bá a mọ ronú sí àwọn nǹkan tá à ń ṣe àbí àwọn nǹkan tí à ń sọ. Ṣé rí, mo fẹ́ kí gbogbo wa ká lọ mọ kinní kan wípé àṣìwí kò tó àṣìgbọ́. Tí a bá fi ara balẹ̀ gbọ́ àwọn àlàyé tí èmi Zubair Muhammad Taofeek tí mò ń bá ń ṣe, wàláhi azim summa billahi allazi la ilaha illa huwa, mo fi aṣáájú ẹ̀dá Muhammad, mo fi ń ṣẹlẹ́rìí níwájú Ọlọ́run ọba mi wípé mi ò fi àbòsí ṣe nǹkan kan tí mò ń ṣe lórí ìrìn àjò tí tẹ́rí tí mò ń sọ ní tọ̀sán tòru. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé mi ò fijọ́ kan ṣoṣo fi ní kínníkínní ẹnìkankan sọ́wọ́. Ṣé rí, a máa fojú di àwọn nǹkan kéékèèké ní pé àwọn leaflet kéékèèké tá a bá rí nínú àwọn ìwé kan tá a bá kà wọ́n ṣáà kàn kà wọ́n just for fun la kàn jù wọ́n sílẹ̀ ní fún àwọn tí Ọlọ́run bá fún ní ọgbọ́n àti òye. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la sì máa wo fíìmù. Kò sí fíìmù tá a wò tó jẹ́ pé kò ní ọgbọ́n nínú. Ó depend lórí pé irú ìhà tó bá kọ sí wa nígbà tá à ń bá ń wò ó. Àwọn ẹ̀kọ́ wà ńbẹ̀ tó jẹ́ pé fúnra ara wa la máa gbé ẹni tó wà nínú fíìmù ṣépè, fúnra wa náà láti tún máa ṣe àdúrà fẹ́ni tó wà nínú fíìmù tá à ń bá ń wò. Kí ni ẹ̀kọ́ tá a wá kọ́ pẹ̀lú ẹni tá à ń gbé ṣépè yẹn? Kí ni ẹ̀kọ́ tá a kọ́ pẹ̀lú ẹni tá à ń ṣe àdúrà fún látàrí ọ̀rọ̀ tá à ń sọ? Kò ní wù mí láti pé kí n fi fídíò yìí kí n jẹ́ kó lọ jìnnà púpọ̀ jù torí pé mo fẹ́ fi ẹ̀rí àwọn ọ̀rọ̀ tí mò ń ti ń sọ bọ̀, mo fẹ́ fi lélẹ̀ ni láti pé kí a lè bá a mọ ibi tí à ń lọ. Nígbà tí mo ṣe the last video tí ó kọjá, mo ní bàbá wa Alhaji wa Monsur Ejide, wọ́n ní àwọn ò mọ bàbá tó bí Yunusa Toliat àti pé wọ́n gbé wá bá àwọn ni. N tó wá jẹ àwọn lógún jù ni pé àwọn ò pé ẹni kó dandan kó dúró o. Lópin ìgbà tó ti lè jẹ́ pé bó ti ṣe rí bó ti ṣe rí yìí, màá fẹ́ kí àwọn tó mú wá gangan wá bá wọn, tí wọ́n padà dé wá kán padà wá sọ fáwọn wípé arákùnrin yìí o, àṣìgbékalẹ̀ ni o, kì í sọmọ inú ilé Ayílára. Ìdí sì ní kán fi àwọn ìdí yẹn kán fi lọ́lẹ̀ fún wọn. Kì í ṣe pé mo rò ó sọ, èwo lèébú tẹ̀ ń bú. Ẹ ó rí nínú ahọ́n Alhaji Monsuru nínú fídíò yìí, but in tí mo fẹ́ kẹ́ ẹ rí lára nínú fídíò yìí tí màá tún wá make analysis lé lórí tẹ́ ẹ bá ti wò ó, òun ni wípé Alhaji Monsuru sọ wípé àwọn ò mọ bàbá tó bí Yunusa, wọ́n gbé wá bá wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ sì mọ bàbá rẹ̀ àbí tẹ́ ẹ mọ̀ tán rẹ̀, tẹ́ ẹ mú wọn, tẹ́ ẹ mú lọ bá, kí ló ṣe tẹ́ ò lè padà kẹ́ ẹ lọ rí sọ fáyé tẹ́ ẹ fi wá ń gọ sẹ́yìn abẹ́rẹ́? Ṣé ẹ rò pé, ṣé ẹ lérò pé ẹ rí ṣe ni? Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní fi yín lẹ̀, ẹ ó jìyà rẹ̀ tọmọtọmọ, àyàfi tẹ́ ẹ bá jáde, torí pé Alhaji jáde ní ìsìn kì í sàtòní. Ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ tipẹ́ tí wọ́n ti ń tẹnumọ́ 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 tẹnumọ́. Wọ́n tún wá ṣe débi pé wọ́n tún ṣe sórí fídíò. Àwọn èèyàn tó wá ń sọ fún ẹ pé kán mọ́ sọ̀rọ̀ náírà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Tálhájì Monsuru ní pé dandan dandan àfi táwọn bá sọ̀rọ̀. Wọ́n sì sọ ọ̀rọ̀ jáde. Wọ́n wá fi àwọn ẹ̀sùn kan kàn wá nílùú. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ rí tí mo sọ, mo ní n tó mú tọ́rọ̀ Yunusa fi débi tó dé yìí, kì í ṣe pásítọ̀, kì í ṣe wòlíì ibì kan, kì í ṣe pé oníṣẹ̀ṣe kan ló ṣàkóbá fún wa débi tá a dé yìí. Gbogbo ẹ̀ pátápátá, àwa mùsùlùmí ni, kò sí Christian láàrin wa.
Kò sóníṣẹ̀ṣe láàrin wa. Àwa la mọ̀dí ọ̀rọ̀, àwa là sì ń bọ̀rọ̀ jẹ́ tá a bá débi tá a bá dé. Bẹ́ẹ̀ àwọn tá a ti mọ̀ náà ni wọ́n tún wá wá àwọn èèyàn kúnra wọn láti pé kí àṣírí àwọn kí ó mọ̀ tú. A kàn wí bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run bá wa tú àṣírí wọn, Ọlọ́run ṣe kíní, Ọlọ́run ṣe kíní. Ń tẹ̀dá bá ń fẹ́ ní òwì fọlọ́run. Anabi Musa alayhi salatu wa salam, a gbọ́ nínú ìtàn wípé ọbẹ̀ Ọlọ́run bá fojú fún àwọn èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ làwọn alábòsí náà sì ń bẹ Ọlọ́run bá pé kọ́lọ́run má tú àṣírí àwọn. Ọlọ́run padà ṣe òjò fún Anabi Musa àtàwọn jàmáà rẹ̀. Àwọn alábòsí náà jẹ àǹfààní òjò náà. Anabi Musa ń bi Ọlọ́run ọba léèrè pé kí ló dé, Ọlọ́run, ẹ fojú aṣebi hàn? Ọlọ́run ọba ní àdéhùn ń bẹ láàrin òun pẹ̀lú wọn. Nígbà tí ìwọ fi ń bẹ̀bẹ̀ fún, ń bẹ̀bẹ̀ fún pé kójú ọ̀rọ̀ ni, a sì ti rọ̀ fún ẹ. Nígbà tí àwọn aṣebi náà sì ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀ pé Ọlọ́run bomi láṣìírí, bò wá láṣìírí, bò wá láṣìírí. Ní tán fẹ́nu àbò wọn láṣìírí. Ẹ̀yin méjèèjì ń tẹ́ fẹ́ lẹ tọrọ lọ́wọ́ èmi Ọlọ́run ọba. Kí ló ṣe látijọ́ yìí tí gbogbo wa tá a fi ní ìpanupọ̀ pé gbogbo ibi tí Ọlọ́run bá ní kí wọ́n di Alhaji Monsuru sí, kí Ọlọ́run bá kó tú Alhaji Monsuru lẹ̀? Torí is one, kìí sàwọn nìkan, is one of the major voice tó settle nǹkan tó wà nílẹ̀ yìí. Torí pé based on wípé ọmọ tá à ń sọ̀rọ̀ ọba yìí ti ń ṣe pé Yunusa, láti ìgbà tá à ń ti sọ pé ẹ má gbé jáde, ẹ má gbé jáde, àwọn kan ní ọ̀rọ̀ nípa rẹ̀ tán ní ẹ má gbé jáde, àti gbọ́ nǹkan báyìí, àti gbọ́ nǹkan báyìí, tán ní kán má gbé jáde, àtàwọn tán ṣèwádìí tán rí tán bá bẹ́ẹ̀ tán ní ẹ má gbọ́rọ̀ jáde. Kí láǹfààní pé ẹ lórí ṣèwádìí tẹ ní kán má gbé jáde, tó pé the same ọmọ yìí náà tó wá padà tó wá sọ nínú Lailatul Qadri níbi pé òun ti fẹ́ lọ, Aláàjì ní ojú òun lọ. Aláàjì náà sì takú sórí wípé torí pé òun ò tí ì rẹni tó wá sọ fáwọn wípé Yunusa o, that is, kì í ṣe pé wọn ọ̀rẹ́ nìkan, wọ́n ti ń rí online, wọ́n ti rí gbogbo nǹkan tí wọ́n rí, but n tí wọ́n ń sọ ni pé gẹ́gẹ́ bí àdéhùn, àwọn tó mú wá bá wọn ò tí ì padà wá bá wọn wípé ẹni táwọn mú wá yìí o, there is great mistake in it. Láti pé kí n má fi bá gbà yín lásìkò púpọ̀ jù níbi ọ̀rọ̀ kíní fídíò yẹn, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba pé ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí náà.
Mi ò mọ̀ mọ́mù yìí rí fa ta ló gbá sọ́dọ̀ mi. Àwọn ọ̀rẹ́ mi yìí wà bẹ́ẹ̀. Mi ò kọ́ sí wà bẹ́ẹ̀, àwọn ló gbé wá. Ẹ̀ẹ́dẹ́kọ̀ lẹ́tà sí pé ọmọdé ayé lára rẹ̀ duly signed by Ayé family. Now ẹnì kò tí ì wá bá mi lọ kó wá yọ kalẹ̀ kó wá proof beyond reasonable doubt pé ọmọ ọkùnrin yìí sọmọ lé Ayélára. Ìmọ̀ọ́mù wọ àwọn àwà kan tá a láwọn kò dà, ṣùgbọ́n ṣé oògùn orí fífọ́ ní kábẹ́ẹ̀ lórí?
Orí fífọ́, orí bíbẹ́ sóògùn orí fífọ́.
Kábẹ́ẹ̀ lórí èyí tó bá kù tí ọba tó ẹ̀jẹ̀ á máa sọ fún wa díẹ̀díẹ̀ tí ó fi padà. Káà ló sì wò ṣe ìmọ̀ọ́mù ìsín sáwọn náà ṣé bẹ́ẹ̀ wọ́n rí lódì. Wọ́n ti jà wọn wakọ̀ kan. Ẹ rí pé mọ́gbà kan bá dúró tó máa wo ojú aago.
Mo lérò wípé ẹ ti rí i, ṣe gbọ́ àlàyé tí Alhaji Monsuru tán ṣe sáàrin yẹn. Well, tí Alhaji Monsuru bá fi lè ṣerú àlàyé tí wọ́n ṣe yìí, nínú àlàyé wọn, ẹ rí wípé Alhaji Monsuru ń bẹ̀bẹ̀ fún wípé ẹ jẹ́ ká ní àmójúkúrò lórí ọ̀rọ̀ Yunusa, pé bóyá kò tí ì yé ni bí ń ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún ti ń yàtọ̀, ó tún ti ń ṣe kinní tí wọ́n ní wọ́n bá sọ̀rọ̀ lórí nǹkan tí ń ṣe. Ṣé nígbà tí wọ́n bá sọ̀rọ̀ tán, àbálọ àbábọ̀ rẹ̀ sóyè bú àwọn aráàlú àti pé sóyè yẹ̀yẹ́ kábíyèsí? Mo fẹ́ kẹ́ wo fídíò eléyìí náà.
Wo ọkùnrin tí tó ti ronú lọ lórí oyin tó gbé núgò àtòróró tó gbé òkè, ṣe mọ̀ pé ó ń wo kinní yẹn pé dúkìá ńlá rèé, owó rèé, ọlá rèé, ipò rèé, àṣẹ rèé. Kinní yẹn jọ lójú nígbà kinní yẹn jọ lójú títí ó ti wá ronú dé, Ṣé mọ̀ pé ọmọ ìjẹbẹ̀rí tí jápọ̀ àyà bẹ́ẹ̀ bá fi bisikí tọ́ lẹ́nu wò, yóò mọ̀ pé àṣẹ bisikí dùn wáyìí, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, tí yóò fi padà ṣubú ti bisikí ti bisikí.
Díẹ̀ la yàn díẹ̀ tí a yàn fún
Àá àbí bí àbá rí bẹ́ẹ̀, èèyàn alẹ́ doyin nù gò kó sì máa ronú 25 years ní orin kékeré lórí.
Ẹ jẹ́ kí a sọ fún ẹ pé
Oyin inú gò kékeré. Ó dà bọ́ bá dìgbà báyìí, ìwà ta oyin o. Bí n bá wá Toyin tán, ìwà fi ran òrúkọ 10 yóò di 400, òru 400 òrúkọ yóò di màálù 100. Ìwà máa dáko, ìwà máa ṣe kínní. 25 years nítorí ìgò oyin kan. Ṣe é rí bí oyin ṣe dà lé olóyin lórí? Ní gbogbo ẹnikẹ́ni tó bá rò pé ọlá kan ń bẹ lọ́wọ́ òun, bọ́lá ó ṣe gbé ṣubú nù. Ẹnìkan ò jẹ́ nǹkan. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Ìgò oyin tá a lè gbé sátẹ́lẹwọ́ lóyin ìgò kan tí wọ́n ń tà lọ́jà Àjàgùn, òróró ògò kan àwọn mọ́là tí mo fún láàyè mọ́sálásí tí wọ́n ń tà òróró ògò kan, kéèyàn wá ronú 25 years lé lórí. Ẹ ti mọ̀, ṣe rí bí ìgò oyin àtòróró ṣe fọ́lé ẹni lórí ooo. Ẹ máa wò bọ̀, ìgò oyin àtòróró tó fọ́.
Nùn orí ẹ̀yin àfá ò pé àfàlátàkì nùn orí ẹ̀yin àfá àti yí. Bí bá ṣe pórí yín bá yí, ẹgbẹ́ làákà yín kalẹ̀, ẹ ríran, ẹ mọ̀ tó ń lọ láyé, ẹ wá pèpè síbi ìṣọ̀kan, ẹ wá tó ń pèpè síbi ká pín. Kì í ṣe pé ẹ̀ ń pèpè síbi ká pín nìkan, ẹ tún wá ń lọ tò sẹ́yìn àwọn tí kì í ṣe mùsùlùmí láti máa pín ẹ̀sìn wa. Làákà ìwo ló wà wà ń bẹ̀? Làákà ìwo ló wà ń bẹ̀? Ó dẹ̀ mélòó táwa mùsùlùmí ti kóra wa pọ̀ pé dá o, ẹ jẹ́ ká lọ tò sẹ́yìn Kírísítẹ́nì yìí ká lè máa dẹ̀sìn wọn rú? Àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò ṣe bẹ́ẹ̀ ń tiwa. Ẹ̀yin pásítọ̀ wo la lọ tò sí pé, ẹ̀yin pásítọ̀ wo la lọ tò sí pé yá máa dẹ̀sìn yín rú, ó gbọ́dọ̀ gbà? Ṣá ṣe bẹ́ẹ̀ ni? Á ṣe bẹ́ẹ̀. Àwa mùsùlùmí ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin babaláwo wo la lọ nísìnyí pé dá babaláwo yìí o, jẹ́ ká wá ká dúró tiẹ̀ máa wá da ẹ̀sìn ìbílẹ̀ máa dàrú? Àwọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ wá wo àwọn wá dúró dúró pé dá o, ẹ̀yin mùsùlùmí kan máa bọ̀ lọ́dọ̀ wa, ìwọ náà sì lọ ọ̀dọ̀ wọn, wọ́n sì ń fi ẹ́ da ẹ̀sìn rú, wọ́n ń fi ẹ́ ba ẹ̀sìn jẹ́, wọ́n ń fi ẹ́ dà wá rú, wọ́n ń fi ẹ́ da nǹkan jẹ́. Ó sì ranjú ẹ lẹ̀, ó gbé làákàyè ẹ lẹ̀, ó sì ń tẹ̀lé ẹni tó sọ pé kẹ́sìn wa máa dàrú lọ, pé ká máa pín sí méjì. Ó sì ń tẹ̀lé, òun tẹ̀lé ẹni tó pín ìrun wa sí méjì, òun tẹ̀lé ẹni tó pín àwẹ̀ wa sí méjì, òun tẹ̀lé ẹni tó pín yídì wa sí méjì, òun tẹ̀lé ẹni tó ń pínlẹ̀ wa sí méjì, òun tẹ̀lé ẹni tó ń pín ròrí wa sí méjì, òun tẹ̀lé ẹni tó ń sọ fún apá mi ṣọ̀kan tó.
Mo rí pé ẹ ti rí fídíò yẹn, ti rí bó ti ṣe rí ní ìsàbí. Ṣé a lè mọ ṣerú eléyìí lọ ká wà láàfíà fún lù? Mo sọ kínní kan láàrin àwọn olólùfẹ́ Yunusa fúnra ara rẹ̀ pé ẹ jẹ́ ká pè mí Zubairu Muhammed Taofeek, mi ò lágbára kankan nílùú Ògbómọ̀ṣọ́. Ariwo náà ti ń kúkú ń pa náà nu, kò mọ̀jú yún un lọ. Àìbẹ́ẹ̀kọ́ ká pariwo náà ni. Kí ni nǹkan tó ṣe wá, tó ṣe mí, tó ṣe yín, tí a ò fi lè la ojú wa àtọpọlọ wa àti gbogbo ara wa ká mọ̀ wípé tá a bá tiẹ̀ bẹ̀rẹ̀ wípé ká mọ̀ bínú tán bá pé kí Yunusa padà wá mọ̀ jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ, torí kò jẹ́ mọ́ unofficially ni, officially lọ́kàn kù, kò jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ́. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé àwa ni kò mọ̀ bá lọ, ẹ dákun Yunusa, Daddy Chief Imam, gẹ́gẹ́ bí àǹtí mi kọ́lọ́run bá kọ́ bá mi lọ́ra àǹtí mi kọ́lọ́run dẹ̀ lágbà, ó ní Daddy Chief Imam, Daddy Chief Imam, tí wọ́n bá wá ní kẹ́ ẹ mọ́ bá lọ, àwọn tẹ́ ẹ sọ táwọn èèyàn yín ń pàtẹ́wọ́ tó ń fẹsẹ̀ lùsẹ̀ wọn nínú mọ́sálásí ń bẹ̀ yẹn, ṣẹ́ẹ́pẹ́ wí mọ́? Àbí láàrin ìgbà tẹ́ ẹ ti wí ní ìsìn, ṣé àwọn èèyàn yín lè búra rẹ̀ pé wọn ò tí ì mu omi l'Ógbómọ̀ṣọ́, omi inú táàpù wọn ò bá tiẹ̀ tí ì parí rẹ̀?
Àbí wọn ò tí ì rí? Àbí sáwọn èèyàn yín ò tí ì lọ rí gba ìwòsàn ọ̀fẹ́ ní ààfin inú iṣẹ́ tí kábíyèsí ń ṣe? Àbí bẹ́ẹ̀ kọ́, sí wọn ò tí ì lọ rí gbà? Kí ni nǹkan tí mò ń try láti pé kí n fà jáde fún wa níbi tí mò ń sọ ni pé àwọn aláṣìgbọ́ wọn ń lọ rèé ṣe ọ̀rọ̀ mi gbọ́. Wàláì, ṣẹ́rí tí mò ń sọ yìí, èyí tí mò ń tún sọ lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí, tó bá jẹ́ pé mo ní lọ́kàn pé tí mo fẹ́ wá sọ nìyí, kí Ọlọ́run Ọba kó fi mú mi. Ìwé tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni o, mi ì kọ́ bọ̀tẹ́ lẹ́yìn tó jẹ́ kí n kọ́ ni pé orúkọ àwọn èèyàn ní àwọn Kìrìsìtẹ́nì tó wà níbi, orúkọ wọn tó wà níbẹ̀ tí mi ò há sórí ni mo kọ́, torí pé kí n lè bá a mọ̀ pé wọ́n, kí n lè bá a sọ bí dáadáa wọn tí wọ́n ṣe fún ìlú. But ọ̀tọ̀ ni tí mo fẹ́ sọ kó tó di pé kíní yẹn wá dé sí mi lójú, pé nígbà tí mo wo àwọn videos kan, mo wo àwọn videos kan tí mo rí nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin mọ́ ìlú Èkó, mo wá rí ọmọkùnrin kan tó ń pè ní Ridwanullah. Mo wá rí bó ṣe dúró ṣinṣin lórí òdodo láti fìdí òdodo múlẹ̀, tó pè ní táwọn èèyàn kún bí ṣùgbọ́n ìgbà tán sì ń jáde, tán sì ń sọ bó ṣe rí, táyé sì mọ ibi tó yẹ ká gbé sí. Ẹ wá máa wò ó, ọ wá jẹ́ pé ìyá Kẹsẹ́ẹ̀tì, ah, Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí ìyá yẹn, ìyá Kẹsẹ́ẹ̀tì wá yànnàná ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tárákùnrin yẹn ń sọ. Ibi tí mò ń lọ ni wípé ká a ò lè fi gbogbo ara dákẹ́ ọ̀rọ̀ tá à ń bá agitate, tí à ń bá fẹ́ àtúnṣe dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, torí iná tí àwọn kan ń dá yàtọ̀ sí iná tí ẹ̀yin tẹ́ ń wò mí yìí ń wò. Nínú àwọn ẹ̀dákun, ẹ má jẹ́ kán gbé orúkọ jáde, ẹ má jẹ́ kán ṣe kí ní tẹ́ tá à ń bá kalẹ̀ káàkiri. Àwọn tó ń dáná míì tó yàtọ̀ sí èyí tá à ń bọ̀ yìí, tó fẹ́ burú ju èyí tá à ń bá bọ̀ yìí lọ ń dáná. Wọ́n sì ti mọ̀ pé irú èmi Zubairu Muhammed Taofeek ti mọ̀, àmọ́ mi ò rárá gbé sí ara mi ò gbà àbòsí. Wàláhi azim summa billahi lazi la ilaha illa huwa, ara mi ò gbà àbòsí ni. Àwọn tó bá tọ́lọ́run bá ní kí wọ́n mọ̀ mí níwọ̀nba, mò ń èmi gan fúnra ara mi mọra mi ní mọ̀jẹ̀zúbì, ẹni tí ọ̀rọ̀ bá ká lára tí kò lè gbé pamọ́ ní mí ní mi fi fẹ́ bálábòsí ṣe papọ̀ pàápàá. Ẹ wá wo nínú ọ̀rọ̀ t'Alhaji Monsuru sọ, ṣé kì í ṣe wípé àwọn tán gbé èèyàn lọ rí bá Alhaji Monsuru, wọ́n fún Alhaji Monsuru lọ́rọ̀ sọ láti wá agbára sí i, láti wá àwọn èèyàn sí i, láti fagbára kún agbára wípé Yunusa ò ní kó l'Ógbómọ̀ṣọ́? Yes, torí pé wọ́n takú pé àwọn tó sọ̀rọ̀ yìí, àfi kán bá jáde. Àwọn tó sọ̀rọ̀ wá kọ̀, wọn wá jáde. Tẹ́ bá wà lọ rí kàn wọ́n ní káàkiri níbi ní gbogbo àwọn platform tó bá wá wà, wọ́n wàá mọ tari àwọn kan jáde pé kán sọ̀rọ̀. Wọ́n wàá mọ type nǹkan sáwọn lágbájá pé kí lágbájá sọ̀rọ̀, lágbájá ẹ ṣe sọ̀rọ̀ lórí kínní, lágbájá ẹ ṣe sọ̀rọ̀ lórí kínní. Tí Ọlọ́run fáwọn náà lẹ́nu, tó fún wọn lágbára, tó fún wọn ní ìmọ̀, tí ayé sì lè gbọ́ wọn lágbọ̀ọ́yé, tí wọn ẹ rò pé bóyá ẹ̀ ń ṣe mí ni, ẹ̀ ń ṣe orí ara yín ni, ẹ̀ ń ṣàbòsí forí ara yín pé àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín yóò jẹ́ nínú ìyà yìí. Wàláì, wàláhì, torí nǹkan tí ojú Ògbómọ̀ṣọ́ rí, súnmọ́ bí láhì lẹ́sí láìláì ìlà wa, ó lè máa dùn mẹ́yìn nínú, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ọba mi tó dá wa kò dùn mọ́ Ọlọ́run náà nínú. Ṣùgbọ́n tí àwọn alábòsí ń tọrọ lọ́lọ́run bá ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa tá a sì wà lórí òdodo náà sì ń tọrọ, àmọ́ kò pẹ́ mọ́, torí mò ń bọ̀wọ̀ Ọlọ́run ọba ni, kò yá ní 20 ọdún. Ẹ wo iye ọdún tí Ànábì Musa alayhi salatu wa salam tó fi sáyé lórí ọ̀rọ̀ Fìràwọ̀nà. Nígbà tí Ọlọ́run ọba tó ṣe tó mú àránṣẹ́ wá fún un kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí. And personally, ìjọra mi lójú, gbogbo ẹ̀dá yòówù tó bá fi ọ̀rọ̀ ìgbéraga, tó bá fi bá mi wí, tó bá fi bú mi, òun nu Ọlọ́run nu ẹ̀rí ọkàn yóò máa jẹ́, torí pé ẹni tó kéré sí mi mi ò rò pé mo lo ìwọ fún tọ́rọ̀ bá ti tó bá ti jẹ́ pé alájọsọ lèmi pẹ̀lú ẹ̀. Ẹ̀yin àpọ́nlé ni mò ń mọ̀ ṣe, àmọ́ tẹ́ ẹ bá torí ìbàjẹ́, tẹ́ ẹ bá ló ní ìgbéraga ni mí, ẹ̀yin nu Ọlọ́run nu, torí pé mi ò ní fi tí mi ò tó kí n ní mo jù lọ. Kò sí ẹni tí mi ò kí ń pọ́nlé tí má wọn tó jẹ́ pé inú ilé kan náà ti bí wa, tó jẹ́ tàjọ jẹ́ àtọ̀ kan náà, wàláhì mo mọ̀ fún wọn lápọ̀nlé.
Kò sẹ́ni kankan tí ó gbìyànjú. Bí èèyàn bá ṣe sí mi torí pé kó fi ṣèbàjẹ́, ó kú onítọ̀hún, ó kọ Ọlọ́run. Bí mo ṣe wí nísìn, ìwọ tọ́lọ̀ ní fún ọ lágbára àti lè máa wo fídíò mi tó ń fojú bẹ́ẹ̀ wù mí, tó máa lọ make comment níbẹ̀ pé ó ti jọjọ́ra rẹ lójú ṣé kínní, ẹ̀yin ni mò ń bá wí. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lè ṣe pé kọ́ pé kẹ́ mọ́mọ́ mi rí, kẹ́ pé torí pé ṣé owó tẹ̀ ń ṣe lójú kẹ́ mọ́ ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn. But problem táwọn á ń béèrè, tí wọ́n wá ń béèrè lọ́wọ́ gbogbo wa, òun ni wípé kí ni nǹkan tó dé tí ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹni tí ẹ gbé ọ̀rọ̀ lọ bá ti ní kẹ́ ẹ wá sọ fóun bó ṣe jẹ́, òun ó sì jáwọ́ kúrò ńbẹ̀. Ẹ wá kọ̀, ẹ ò lọ rèé, ẹ ò lọ rèé jẹ́wọ́. À ń kàn ń bólè wí ni, a ò bólè wí, àmì ẹ̀ foríjì mi, a ò bólè wí, a níbi tó ló ń fi nǹkan rẹ̀ sí ni ò dá. Sẹ́yìn gan ò mọ̀ pé ń ti ń yọ torí ààbò sí tẹ̀ ń ṣe. Àwọn tẹ́ ẹ lè pè tán lè dá yín lóhùn lẹ́ẹ̀kan ṣo gbìrì, wọ́n ti yí padà o, wọn ò dá yín lóhùn mọ́. Tí a bá fẹ́ jẹ́wọ́ tàbí tí a bá sì fẹ́ ṣe dáadáa fúnra wa, kí ló ṣe tí a ò ní jáde fúnra ara wa ká wá jẹ́wọ́ bó ti ṣe rìn? Kí ló fà á tẹ̀ ń tó fi wá ń dáná míì tẹ̀ ń dá nísàlẹ̀? Ẹ̀yin èèyàn, mo tún ti ń ké o, torí nígbà tí Yunus fi délẹ̀ mo ṣe ké náà nìyí. Ẹ̀yin èèyàn, mo tún ti ń sọ o pé wọ́n ń dáná mi o, ó lẹ́rìí nínú o, torí pé kò sáyè rẹ̀ ní láti pé kí n pé màá mọ sọ kọ́mọ́ pé kí n mọ̀ pé àti ìpánà kan ń tàn kan, ìyìn sì ní jókòó pẹ̀lẹ́ nìkankan, ìyìn ní jókòó pẹ̀lẹ́ nìkankan lórí ọ̀rọ̀ yìí dìgbà tọ́lọ́run fi pé kọ́lọ́run ká yanjú ọ̀rọ̀ Yunusa. Tá a bá yanjú ọ̀rọ̀ Yunusa, yóò mọ̀ wá já àjẹ́ńdà míì, torí pé tígi bá wó lugi, tó kéré la máa gbé kù. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé nítorí ká díwò yìí lórí ọ̀rọ̀ yìí ni pé àwọn kan ò fẹ́ ká ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ yìí, àwọn kan ń tà tí abẹ́ kínní yìí jẹun. Èmi lẹ̀ ń parọ́ rẹ̀ mọ́. Wọ́n wà lórí YouTube ní make owó ni. Àá, ṣé wọn náà fẹ́ là ní ẹbọ́nú owó ní nígbà tẹ́nìkan bẹ̀rẹ̀ kóró títà, nígbà táwọn èèyàn rí i pé kóró ń tà, ebi kọ́ ni kú lọ sáré sí di kóró tí lọ́ba ní kàmbá wa make owó lórí YouTube. Wọn náà dán wo kó wo bó ṣe dùn tó. Mọ̀ wulẹ̀ ṣe bàjẹ́, torí tó bá ṣe bàjẹ́ tèmi, ó lè ṣe pé lọ́jọ́ iwájú kó lè ṣe kó lè pa àwọn ọmọ rẹ fẹ́ jẹ́ content creator ni wọ́n kàn mọ́ bá wọn kó kámẹ́rà kiri ni wọn ò ní lè jókòó ṣe. Ọ̀rọ̀ ìlú ló mẹ́mi di content creator. Ó sì lérò pé mò ń fi ń pa owó kan rigidi ni. Kí ló dé tí wọn náà fi ní lè fi pa owó rigidi? Àbí sí wọn náà lọ́pọ̀ ní? Ṣé làákàyè rẹ kú ni? Ṣé làákàyè tó ń fi ṣàbòsí, tó ń fi pa àwọn èèyàn sọ pé ẹ má dá lóhùn o, ń fi yín pawó ni? Ṣé wọn náà ò lè lo làákàyè yẹn kó o fi ìlú pawó? Ẹ bá àwọn èèyàn náà ń tẹ̀lé àwọn èèyàn. "Hey, can I talk to you? Can I talk?" Kẹ́kẹ́kẹ́. Ẹ bá àwọn èèyàn náà ń ṣe prank káàkiri tí wọ́n ń jẹ, tí wọ́n mú nídìí rẹ̀. Àwa wá ń sọ̀rọ̀ lórí pé kílùú wo lè bá a dá ẹni ẹ mọ̀ wo kí lẹ fẹ́ wò níbẹ̀, torí pé wọ́n ẹ̀ ń ti mọ̀ pé tí wọ́n bá ń wò ó, àwọn èèyàn máa béèrè pé ọ̀rọ̀ tí bàbá yìí béèrè tó sọ̀rọ̀ yìí, àwọn tá lọ̀rọ̀ yìí bá wí. Tí wọ́n bá pè mí lábẹ́ aṣọ, màá sọ fún wọn pé àwọn tí wọ́n bá wí ni. Bẹ́ẹ̀ ni, èmi ò máa bò sí ṣe, kò sínú ẹ̀jẹ̀ mi. Tí wọ́n bá pè mí lábẹ́ aṣọ, màá sọ pé àwọn tí mò ń bá wí ni. Àwọn tó sì ti ń pè mí lábẹ́ aṣọ, kí ló dé ẹlẹ́ẹ̀pọ̀ ẹ̀pọ̀ kò mọ̀ ní? Ẹ jẹ́ ká jẹ́ kó gun omi, ká parí ní tá à ń ṣe, ká tó to orúkọ, torí pé a ó gbọ́ yóò sú wa. Ẹlòmíì ó ba orúkọ rẹ̀ ńbẹ̀ tí tó pé yóò sọ kẹgbẹ́ ṣé pé orúkọ tèmi náà ti ń bẹ lọ́wọ́ lọ́ba níkà lórí tí àsórí náà rí nǹkan tí àsórí náà rí nǹkan báyìí. Tààfà tààfà, tọmọ ilé kéwú, tó lówó tó lówó, ti gbajúmọ̀ ti gbajúmọ̀, talágbára talágbára. A máa fẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń bá mi wòran yìí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ máa bá mi bẹ̀ Ọlọ́run bá sùúrù, kọ́ Ọlọ́run bá kó jogún sùúrù fún mi.